Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Ọ̀rọ̀ lórí ogun, war, nǹkan tí à ń pè ní ogun. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ fetí, kẹ́ gbọ́ ọ̀rọ̀ mi kó tó dá mi lẹ́kun àbí kó tó comment sórí fídíò yìí. Ogun, ogun yàtọ̀ sógun àti ogun. Wọ́n ní àtogun àtogún la fi ń jogún. Ta ló ń gbọ́ mi? Ogún ó yàtọ̀ sógun, but àti ogun àtogún la máa fi ń jogún. Nǹkan tó ń pè ní ogun tó ń wọ̀, mi ò pe anybody, ọmọ Yorùbá ni mo pè lásìkò yìí tó jẹ́ ọmọ Oòduà, ọmọ kùtù òjíire. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́rọ̀ mi. Ọlọ́run ọba ò ní jẹ́ ká rógun nílẹ̀ Yorùbá, especially ní ilẹ̀ Nàìjíríà tá a wà yìí. Ẹ rí, a máa lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó fàbọ̀ fẹ́ dìyẹ. Bíjà bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká parí ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, gbogbo ẹ̀yin ọmọ kùtù òjíire pátá, bóyá ipò ló fi lágbára ni, owó ló fi lágbára ni, agbára òkè ló fi lágbára ni, òfin ló fi lágbára ni, ẹ jẹ́ ká dẹ̀ ẹ́. A ti ń gbé nǹkan méjì kọlura wọn ní ilẹ̀ Yorùbá. Number one, ẹ̀sìn Muslim àti ẹ̀sìn Christian, religion yìí, tẹ bá wọ̀ lórí social media ń sìn báyìí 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 báyìí, àwọn ẹlẹ́sìn méjèèjì wọ́n ti ń bára wọn jà fún nǹkan tí ó kà nínú ìwé méjèèjì. Ṣe rí bí ṣe fẹ́ wà yìí, bẹ́ẹ̀ wà yìí, ìfẹ́ la fi dá ilé ayé ta wà yìí. A kò gbé lórí irọ́ ni mo máa ń sọ ní gbogbo àwọn program mi. Ẹ̀sìn, ọ̀nà ẹ̀sìn, kọ́kọ́ nífẹ̀ẹ́ ara ẹ̀, nífẹ̀ẹ́ ẹbí ẹ kó tó nífẹ̀ẹ́ ẹ̀sìn. Ẹ̀yin àfà, pásítọ̀, ẹ̀yin babaláwo, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́rọ̀ mi o. Kí o tó nífẹ̀ẹ́ ẹ̀sìn tí ò ń sìn, kọ́kọ́ nífẹ̀ẹ́ ara ẹ ná, kò dẹ̀ nífẹ̀ẹ́ bí ẹ. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Ẹ̀sìn yìí, ẹ̀sìn méjèèjì tá à ń sọ̀rọ̀ pa, àti Muslim àti Christian àti ìṣẹ̀ṣe yìí, níbì kankan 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 tó bá ti sọ nínú, ok, example sí i, o ní òun ṣe ìṣẹ̀ṣe, o dẹ̀ níyàwó, o dẹ̀ nọ́mọ, àwọn alálẹ̀ ó dẹ̀ fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀, ọ wá ní kó lọ mú ọmọ àtìyàwó ẹ̀ wá. Ó wá ní pé torí pé ó fẹ́ sin alálẹ̀, ó wá lọ fi ìyàwó àtọmọ ẹ̀ fún wọn wá pa. Àwọn alálẹ̀ yẹn ò ń ṣèyàn rè. Ìyẹn number one. Gbogbo ẹ̀sìn pátá àti Muslim tó bá ti ń sọ fún yẹn pé nípa ẹ̀sìn yìí o, ọmọ ìyá ò ní jọmọ ìyá ẹ̀ mọ́, bàbá ẹ̀ ò ní jẹ́ ìyá ẹ̀ mọ́, ìyá ẹ̀ ò ní jẹ́ ìyá ẹ̀ mọ́, kò kí ń ṣe ẹ̀sìn níwájú tèmi. Ìyá tó bí mi lọ́mọ, bàbá tó bí mi lọ́mọ, àwọn ni Ọlọ́run àkọ́kọ́ mi. Bẹ́ẹ̀ ni, pàṣẹ wọn mo gbàdáyé yìí. Àwọn ló jẹ́ kí n mọ̀ pé Islam lọ́nà. Tó bá yẹ pé abọ̀rìṣà ni bàbá tó bí mi lọ́mọ ńkọ́? Tó bá yẹ pé pásítọ̀ ni bàbá tó bí mi lọ́mọ ńkọ́? So àwọn ti mọ̀ kémi tó mọ̀, àwọn ni bàbá tó bí mi lọ́mọ, àwọn ni Ọlọ́run mi àkọ́kọ́. Ẹnu wọn ni mo ti wá ń gbọ́ tó ń sọ fẹ́mi náà pé àwọn kọ́ lọ́lọ́run o, ẹnìkan tún wà tó tún jẹ́ Ọlọ́run, òun ló dá gbogbo ayé. Ẹnu wọn mo ti gbọ́, ó fi ẹsẹ̀ mi sí ìlànà yẹn. Tó bá jẹ́ pé onífá àbí oníṣàngó náà ló bí mi, òun náà máa ní proof tó máa jẹ́ kí n máa ṣe ẹ̀sìn Ṣàngó òun náà. Bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì náà ṣe rí. Ọlọ́gbọ́n olóye o, ọ̀rọ̀ ogun mò ń sọ ẹ o, ó máa kẹ̀ gan. Nǹkan tó ń pè ní ogun, wọ́n ní pé ẹni tó bá máa jẹ ogún kógun, ó máa pa ìtàn kítàn. Ọ̀rọ̀ ogun náà la ṣe ń sọ̀rọ̀ pa ẹ̀. Ọ̀rọ̀ ogun, ogun nǹkan mẹ́ta ni o, spelling kan náà dẹ̀ ni: ogún, òógùn àti ogún. Ogún, property; òógùn, Sweat, ogun, war, mẹ́tẹ̀ẹ̀ta ni. Àti ogun ẹ̀ àti àgùn ẹ̀ àti ogun àtogun la fi ń jogún. Ọlọ́gbọ́n o, ṣé ń gbọ́ mi? Àti ogun àtogun la máa fi ń jogún. Wọ́n dẹ̀ ní màjàmásá là ń mọ akin lójú ogun. Akin tó màjà tí ó màsá, irú wọn bógun gòmí lọ ni o. Ọlọ́gbọ́n o, ọmọ Yorùbá o, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ máa gbọ́ ọ̀rọ̀ mi. A ti gbọ́ láti ìyá ayé ìwáṣẹ̀ wípé àwọn bàbá wa ń jagun. Àwọn wo ni bàbá wa ń bá jagun? Ok, agbọ́nù tàn, wọ́n ní ìra wọn ló ń bá jagun. Ok, mo believe wọ́n ní Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́ máa jagun, Yorùbá sí Yorùbá o. Láàrin èmi àti ẹ̀ka máa ọgbọ́n ni ọlọ́gbọ́n ni kọ́ ni. Kí ló lè fa ogun láàrin èmi àti ẹ̀ka jọ ń sọ èdè kan náà? But ìkàdé according to kọ́ tó sọ o, ogun ṣẹlẹ̀. Ok, àwọn tó ń bá jagun nìyẹn. Gbogbo èmi làwọn tó wáyé, àwọn Ṣàngó, àwọn Ọya, àwọn Bàtálá, àwọn gbogbo àwọn alágbára ìlú Ìbàdàn tó máa ń sọ, tó máa ń di gbogbo kìnìyẹn yẹn, àwọn olóbá jagun. Àmọ́ wọn láwọn Yorùbá ẹgbẹ́ wọn náà lọ sí bá jagun. Okay, no problem. Ọjà ogun yẹn tán, àbí wọ́n ti ja ogun tán, oníkálukú ti nílẹ̀. Ok, tí o bá máa sọ ìtàn fún ọmọ ẹ, ogun tó lọ jà tó fìdí ẹ rẹmi, ṣó máa sọ débi pé ó fìdí rẹmi lójú ọmọ ẹni? Ó wá da kó sòótọ́ lójú ọmọ ẹ, nítorí pé èèyàn ò ní gbin èbùkà kọ́mọ ẹ má jẹ́ ń bẹ̀. Àwọn Yorùbá náà ló máa ń pè é pé àwọn bàbá ló jèso àjàrà, àwa ọmọlẹ́yìn kan. Ẹ má jẹ́ kí n fàágùn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ kẹ́kọ̀ọ́ jókòó, ẹ pera yín wálé pé ẹ lọ ka ìtàn, ẹ lọ wá ìtàn. Ok, kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọ́n pé nínú ogún àti ògùn tí ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá dèní yìí, àwọn bàbá kan sì nígbàgbọ́ pé tọmọ àwọn bá jẹ́ Ògbómọ̀ṣọ́, àbọ̀mọ wọn jẹ́ Ìbàdàn, àbọ̀mọ kò gbọ́dọ̀ lọ níyàwó sí agboolé báyìí báyìí. Tẹ bá dẹ̀ béèrè story, ó dẹ̀ máa rí sọ. Ta ló ń gbọ́ mi? Àwọn ó máa rẹ ní ẹ máa rí sọ, torí ní ayé ìwáṣẹ̀, ó ní oníkálukú ní field tó dìmú, àti Ìbàdàn àtọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ó ní field tó dìmú. Àwọn ẹnìkan wà ooo, ọlọ́gbọ́n o, àwọn ẹnìkan wà tó bá wọn aṣọ òkè fún ẹ, ibẹ̀ department wọn nìyẹn. Àwọn ẹnìkan wà tó alágbẹ̀dẹ ni wọ́n department wọn. Àwọn ẹnìkan wà, àwọn ló máa ń rọ ẹtu ìbọn. Àwọn ẹnìkan wà, epo ló ń ṣe. Àwọn ẹnìkan wà, àwọn ló ń ṣe. Ní ilẹ̀ Yorùbá, gbogbo ala ní field. But time tí àwọn colonial masters wá, àwọn náà lo brain, wọ́n sáré mount àwọn warriors wa. Ibẹ̀ kọ́ mò ń lọ, ọ̀rọ̀ ogun là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo fẹ́ padà lọ bá, torí ibi tí mò ń lọ ẹ̀, mo ti ń lọ sí deep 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 inú láyé wa sẹ́wọ̀n. Mò ń sọ̀rọ̀ nípa àwọn aláṣẹ wa àtàwọn olórí wa sìn. Number one, nítorí pé o ní agbára òkè, o ní agbára ìjọba, nǹkan tí ò tọ́ sí ẹ, tí ò ń ṣètò ẹ, o wá fèrò fi gbàbùkù, o wá gbà báyìí. Nǹkan méjì mo fẹ́ kó mọ̀. Number one, ìjọba tí ìwọ mọ̀ ń sìn, agbára tí ẹni tó lágbára tó mọ̀ ń sìn, tó lo agbára ẹni yẹn tó fi gba ipò lọ́wọ́ ẹni tó jẹ́ kó lọ́wọ́ ẹni tí ipò tọ́ sí, kọ́kọ́ mọ̀ pé agbára yẹn náà máa kúrò lọ́dọ̀ ẹni tí ìwọ náà lo influence ẹ̀ tó fi gba ipò tí ò ń ṣe tiẹ̀. Tí àwọn ọmọ ẹni yẹn náà bá tún padà lọ bọ́ sí agbára ọtún, ẹ máa máa dupò mọ́ra yín lọ́wọ́ nítorí pé ẹ fẹ́ jẹ ogún kógún, ẹ máa máa pa ìtàn kítàn. Kí ló ń ṣe yín náà? Oníkálukú ló mọ ìtàn wípé Ifẹ̀ ó supersede ibẹ̀ ní báyìí, àwọn bíbáyìí ó supersede bíbáyìí. Ìtàn bọ̀ torí pé anybody ti jí, ó ti jí torí owó, torí nǹkan àlùmọ́nì. Nǹkan yẹn náà dẹ̀ ni àwọn bàbá ọlá bàbá wa ṣe mistake ẹ̀. Nǹkan tó gbé ọ ní pé bọ́mọdé bá ṣubú awo wájú, bàbá bá ṣubú ẹ̀yìn ló ń wò. Ẹ̀yin àgbàgbà tẹ̀síkù lórílẹ̀ báyìí, ẹ má ti torí nǹkan tẹ fẹ́ jẹ́ kẹ́ bọjọ́ ọ̀la yín jẹ́. Ọjọ́ ọ̀la yín ti ń bàjẹ́ lójú yín. Ẹgbẹ́ ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ padà, ẹ jẹ́ ká lọ wá ìtàn.
Ṣé bó ṣe ń lọ yìí ṣá safe? Ṣé tí generation wa bá lọ, ṣé àwọn generation tàbí filẹ̀ ṣọ́ safe? Ṣé àwọn people yóò ní padà wá gbalẹ̀ wa? Kí la lè fi ẹ ti ẹ ronú, ẹ ronú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Gbogbo ẹlòmíì wà lẹ pé bó ṣe da ilé tó ti da ibi tó ti bí, ó ní ambition láti ṣeré, but torí pé wọ́n ti de èpò mọ́ àlìkámọ̀, báwo lè sọ, wọ́n ti ẹ jọ̀ọ́, bá lọ bá lọ, àbọ̀ àbọ̀. Ẹ jọ̀ọ́, Ọlọ́run fẹ́ yọ wá nínú oko ẹrú ta wà yìí náà ló fi gbé elédè wa síbẹ̀. Ẹ wá ń ṣe agbára yẹn lò. Ó ní wàhálà tó lè ṣẹlẹ̀ báyìí sí tó bá pe ààrẹ, ta ló fa wàhálà, ta ló fa, ó mọ bó ṣe máa bá wọn yanjú ẹ̀. Ó yàtọ̀ sígbà tẹ́ pé àgbédè ara wa, ẹnìkan ló wà ń bẹ̀, ẹnìkan ló wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Yorùbá pátá á ti wà ń bẹ̀. Ẹni tó wà ń bẹ̀ báyìí, ọmọ kùtù ojíire ni, ẹgbẹ́ orúkọ tó ń jẹ́. So ìwọ má ti torí pé bóyá ẹnìkan ti ṣẹ̀ láti 1945, 1968, o ò lágbára, ó ti wá lágbára sí. Tẹ bá wò, àwọn àṣírí kan tú báyìí ní orílẹ̀-èdè wa, àṣírí sì máa tú, torí pé ní ìgbà mo sọ, ní ìgbà tí gbogbo àwọn ààrẹ tó ti ń jẹ, àwọn ààrẹ inú ilé ni, àwọn ààrẹ tiwantiwa ni, àwọn ààrẹ godfather ni, àwọn ààrẹ fatherism ni, but ààrẹ tó wà ń bẹ́ẹ̀ sì kò ní fatherism, so sondalism ló tún ní, òun ló tún control. Ṣó yé yín? So torí ẹ̀, tá bá farabalẹ̀, lóòótọ́ ara ń àwọn èèyàn ń lu o, everything ò rọ́gbọ̀, but ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ ti di ọmọ ẹlòmíì. Ẹ má pogun, ẹ má pọ̀tẹ́, ẹ má dá wàhálà lẹ̀. Àwa ló ń wò, àwa ni world figure, ọ̀dọ̀ wa ló ti fẹ́ kí wàhálà yẹn ṣẹlẹ̀. So kọ́ lè rampart pé ó yá, ṣèbí ó yá, ọmọ yín ló wà ń bẹ̀, àwọn tí yín náà ló dá wàhálà lẹ̀. Mo dẹ̀ láìka láyé tó wà ń bẹ̀, ó tó tí mú ẹ̀, ó tó tí mú ẹ̀. Ìwọ tó bá máa dẹ mọ́ ọ, ó máa fèsì òfin o. Òfin wà o, òfin wà ń lu o, òfin wà. Ìwọ tó bá ti mọ̀ pé òfin wà, lọ́kọ́ ló da òfin. Aláyé tó wà ń bẹ̀ yìí, ó ń mount everything, but ẹ̀yin tẹ̀ wá ń sàlẹ̀ náà, ẹ má ti torí pé agbára nǹkan kan náà ń ṣẹlẹ̀ sí ẹ ní House of Assembly wa náà báyìí sí. Oníkálukú kan ń ṣe tí ẹ jọ̀ọ́, ẹ fi èdè abínibí, ẹ fi tó kinní yìí. Ó yá, ẹni tó wà ń bẹ̀ tó yọ kúrò ń bẹ̀, pè jókòó. Ẹni tó fẹ́ fi sí ara láyé, ìwọ náà ti ó yẹ ẹjọ́ yanjú ẹ̀. Ilé ìlú òfin ìlú, ẹ má yẹ kíní yẹn lọ ta bá kíní yẹn tó bá lọ, ẹ má jẹ́ kó lọ ta fèlèfèlè débi pé ẹ pípù yìí, èmi ò ní sọ, ẹ má lu àwọn ọmọ ọlọ́mọ o, torí mo màá sọ, ẹ má ti torí pé ẹ fẹ́ òfin ló ṣe àwọn èèyàn, àwọn ọmọ tí yín òdálé ẹ òjálé onílé fi bo tiẹ̀ lórí ni. Ẹ gbogbo àwọn ọmọ tí ń wà lókè òkun wọn ṣe, ẹ dẹ̀ mú àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí ò lè jẹ́ 3 square meal, ẹ máa gbé blackboard mọ́ wọn lọ́wọ́, mọ́ ẹ cardboard sí wọn lọ́wọ́, kó máa lọ protest ní against kìíní. Ẹ dẹ̀ mọ òfin, mo mọ nǹkan tó máa ẹ rí protest yẹn sìn báyìí sìn, àwọn èèyàn fi ń ṣe kinní kan, àwọn èèyàn kan máa jáde, ó máa lọ protest against àwọn èèyàn kan, fídíò máa wá gbé wọn. Ó dà pé ẹni tó bá ti protest, mi ò mọ òfin yẹn nílùú ìṣá. Kí ló ṣẹlẹ̀? Ẹ kàn fún òfin yẹn fi ń múra yẹn fi ń dira yín. Ẹ dẹ̀ mọ̀ lọ́kàn yín pé ẹni tó ń jà sí ẹ̀tọ́ wà, ẹni tó ń jà sí agbára pé ó yá, mo mọ̀ ẹ́, ó yá, jẹ́ ká jọ máa ẹ̀yà máa fòkó máa nìṣó, máa fagbára kíní kan wọ̀n ẹ wá. Ẹ jọ́ náà, ẹ má fẹ̀mí àwọn pípọ̀ ìwé ewu. Ojoojúmọ́ ni tákà ń bú àwọn èèyàn, ojoojúmọ́ ni kidnapper ń pààyàn, ojoojúmọ́ ni nǹkan burúkú ń ṣẹlẹ̀ nílùú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá a dá sí kinní yìí. Ẹ bá a dá sí kinní yìí. Ẹ má torí nǹkan tẹ fẹ́ jẹ kẹ fi bà nǹkan tẹ́ ò jẹ́ jẹ́. Bẹ́ẹ̀ ìwà yìí, game ten play, ẹ kọ́ máa wò pé ó yá, number one, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ ogun náà la ṣì wà nù ẹ̀wẹ̀. Ìjọba kọ́kọ́ máa wò pé ó yá, bí ṣe ń ṣe yìí, pẹ̀lú bí ìlú ṣe wà yìí, ṣé ìran mi safe? Ṣé àwọn generation ta fẹ́ filẹ̀ ṣọ́ safe? Ó yá, kí ni mò ń ṣe lọ́wọ́? Kí ló ń ṣe lọ́wọ́? Ẹlòmíì wà dé pé ó ta gbogbo nǹkan tó ní pátá, ó dẹ̀ kó ìyàwó àtọmọ ẹ̀ lọ sí ìlú àjèjì, òkè òkun, ó fẹ́ lọ wá better life fún wọn bẹ́ẹ̀. Ilẹ̀ wa ò ṣeé gbé fún wa, ara ń ná àwọn èèyàn, kò dẹ̀ ṣe máa ṣẹlẹ̀ sí wa báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tí people yìí náà, ẹni tó dá wà láàrin yìí bọ̀, torí àwọn tó dá yẹn, ó ti rò pọ̀ mọ́ àwọn tí ò dá. Mú dẹ̀ mọ̀, mo mọ̀ pé ààrẹ tó wà bẹ́ẹ̀, àṣírí ń tú, torí ní ìgbà kan NDLEA ń ṣiṣẹ́, NAFDAC ti ń ṣiṣẹ́, àwọn ọlọ́pàá ń ṣe tiwọn, àwọn EFCC ń ṣiṣẹ́ tiwọn, àwọn DSS ń ṣe tiwọn. Kó tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ń ṣe yẹn náà, ẹjọ́ ń tọwọ́ bọra yín lójú ni o. Àmọ́ o, àwọn tí ò bá mọ̀ pẹ̀lẹ́ máa ti forí wọn fàgbọ́n, but mo rí pé ẹ̀ ń ṣiṣẹ́. Àwọn tó bá yẹ kẹ́ gbé, ẹ gbé wọn. Ẹ fọ̀lú yìí mọ̀, ẹ jọ̀ọ́.
Ṣé àjò táwọn people yìí náà lọ, wọn ò save? Kọ́ máa sọ pé ìlú táwọn èèyàn wá ń lọ, obìnrin ló ní upper hand. Ìyàwó ẹ̀ tó bá ti ṣẹ̀ báyìí, tó ti ṣẹ̀ ṣẹ̀ ṣẹ̀, ó máa bí ẹ pa ilé ẹjọ́, wàá wá ta ogun nǹkan tó ní, wàá lọ sí abroad, wàá tún wá lọ dẹmọ òṣì tó máa ń dẹmọ pẹ̀lú ìyàwó ẹ̀ ní Nàìjíríà, wàá tún lọ dẹmọ ẹ̀ fún bẹ́ẹ̀ yẹn, wọ́n máa sì gbogbo nǹkan ẹ̀. Ìyàwó ló, obìnrin ló ń control nílùú àwọn ìlú yìí. Aláṣà níṣe, aláṣà níṣe. Ayélujára tẹ̀ ń wò yìí náà, ó ti bà nǹkan jẹ́ gan. Bóyá bà nǹkan jẹ́ náà ló ń tó àṣírí, torí nígbà yẹn, no communication, àjìnà síra wa, ẹlòmíì ò travel, ẹlòmíì ò wà expose. Ọ̀làjú, máa sọ̀rọ̀ nípa ọ̀làjú náà. Ọ̀làjú tẹ̀ ń wò yẹn, ọ̀làjú tó dé yìí, ó máa bà nǹkan jẹ́ gan, ó dẹ̀ máa tún nǹkan ṣe gan. Nǹkan méjì lọ̀làjú máa ṣe fún wa. Nípa àkọ́kọ́, ọ̀làjú máa jẹ́ ká mọ nǹkan tójú wa ò ṣí sí tẹ́lẹ̀, gbogbo ọ̀tọ̀ tó ń pa fún wa tẹ́lẹ̀, ọ̀làjú máa jẹ́ kójú wa ṣí sí. Ọ̀làjú tí wọ́n wá corrupt àwọn ọmọ wa sí again, débi pé nǹkan tí àbáláyé àwọn ọmọ ẹ̀ máa fẹ́ máa practice ẹ̀. Gbogbo báwo ẹ̀ ṣe wà ń ta ẹ̀ sí, tẹ́ bá máa tú orí social media báyìí sí, ìsọkúsọ, ìríkùrì lẹ́yìn máa gbọ́. Wọ́n ti báyé jẹ́, àdẹ̀báyé báyìí, àbálẹ̀ ayé yìí báyìí. Ẹ jọ̀ọ́, àwọn ìjọba, àwọn nǹkan tó yẹ kẹ́ mójútó, ẹ mójútó. Ẹ má yìí tó nǹkan tẹ́ fẹ́ jẹ́ kọ́ ń jó. Àwọn owó tẹ̀ ń jí kó tẹ́ ẹ̀ lè fún ọ̀tẹ̀. Àní ṣáàmà local government mi wo, ó ní owó ju, ó ní owó ju, ó lè ra gbogbo Lagos State, but kò lè fund owó yẹn, kò lè. Àwọn businessman nìkan ló ń fund owó wọn. Owó tẹ̀ ń jí kó, owó olè, owó olè jáde ń sìn, kó sọ pé politician yẹn ń pé ẹ wọ́n ni wọ́n máa fund wealth ẹ. Kò dáná. Gbogbo àwọn èèyàn tẹ́ ń ṣèjọba lé lórí báyìí sìn, ẹlòmíì ò jẹun ẹ̀ẹ̀mejì kílẹ̀ tó mọ́, ẹlòmíì á máa jáde. Ọjọ́ Saturday and Sunday gan, àwọn ẹlòmíì ò kì í fi ń sinmi, torí ọjọ́ kan wà tí ò bá ti jáde kúrò nílé ẹ̀, ò ní rọ́wọ́ mú lọ sẹ́nu. Yes, ẹlòmíì wà lẹ́ pé ara tẹ̀lé ń wò yìí, ó ń fẹ́ sinmi. Ẹ máa rọ́ ọmọ 15 years, ọmọ 20 years, ó ti dàbí ọmọ 25 years. Ọmọ 25 years ń dàbí ọmọ 60, 70 years. Ìṣekúṣe ti gbó ẹlòmíì, ìmúkúmu ti gbó ẹlòmíì, àìfarabalẹ̀ ti gbó ẹlòmíì, ìkánjú ayé ti gbó ẹlòmíì. Kíyàn kan tí ó pé àwọ̀ ara mi weak, mo fẹ́ sùn fún dídí ọjọ́ kan, ó ò lè sùn. Tó bá sùn, kí ló máa jẹ? Ẹlòmíì gan, àwẹ̀ ti báwẹ̀ ńlẹ̀ náà tún ni. Ní ìjọba, ìjọ ogun, mi ò tiẹ̀ tí ì wọnú ogun rárá. Ọlọ́run jẹ́ ká rógun o. Ogun, ah, ṣé kí n gbọ́ ogun? Ogun ò dàbí ẹ̀kọ́, kò dàbí àkà. Ogun ò dàbí ká sùn táyà ẹni lọ́ọ̀dẹ̀ ká máa họrùn. Ogun, ogun, ogun máa ń sọ bàbá aláìní dẹ́bí. Ogun máa ń sọ ọmọdé aláìní bàbá. Ogun máa lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run jẹ́ ká rógun o, àní rógun o, àní rógun o. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó àwọn kọ̀ọ̀kan nǹkan. Àní rógun náà bọ̀ ebi, ah, ebi. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi lọ sí YouTube channel mi, Ọbányẹ̀wò, Ọbányẹ̀wò TV. Kò sí TV bí Ọbányẹ̀wò, ẹ̀ tẹ TV sí Ọbányẹ̀wò, ẹ lọ wo nípa bó ṣe.